Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni
Only hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means a very voice. That
Jesus is coming back to free his people. Rejoice
Like Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed ones. Christ is coming back to set free.
We are, yes, we are. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nínú àjò. Ètò yìí máa dúró lórí ìtúsílẹ̀ tiwa, oko ẹrú tiwọn. Ìtúsílẹ̀ tiwa, oko ẹrú tiwọn. Kí n tó bẹ̀rẹ̀, màá fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob ṣe aṣíwájú. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Olúmáìkì, Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, a dúpẹ́ oore gbogbo. A dúpẹ́ pé o ṣe wá ní àyànfẹ́ ọmọ ìlérí. A dúpẹ́ ipe gbogbo ohun tó gbé wa dúró tá a fi wà ní ayé wà láàyè tirẹ̀ ní ohun gbogbo. Jọ̀wọ́ tẹ́ ọgbọ́n pé gbayé wa, ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa ìrandíran, dáríjì. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wá, èṣù ẹ̀ṣẹ̀ fi kò fèrè. Yẹ ètò náà sí mímọ́, ìyá mi sí mímọ́. Olúwa Ọlọ́run mi, gbogbo ọmọ Yorùbá nílé lóko nínú àjò jákèjádò orílẹ̀-èdè ayé àti ẹ̀yà 11 yòókù ti Ísírẹ́lì, yẹ ẹnìkọ̀ọ̀kan sí mímọ́. Ẹ̀mí rẹ̀ kó máa ṣe olùdarí. Ìlérí àti májẹ̀mú tó dá mú ṣẹ lórúkọ Kristi. Ìjọba orílẹ̀-èdè Yorùbá náà, ẹ̀mí rẹ̀ àdàbàmọ́ àwọn ogun ọ̀run kó gbàkóso. Àwọn tó ń bẹ nídìí ètò ti ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá náà, màmá wa Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá àti gbogbo àwọn tó dúró tì í, dúró tì wọ́n, má fi wọ́n sílẹ̀ ní ìgbà kan. Gbogbo ìdíwọ́ ìdènà, ṣẹ́gun, mú kúrò lọ́nà. Ẹ̀mí rẹ̀ kó máa tọ́ wọn sọ́nà ní orúkọ Kristi mo tọrọ mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ètò yìí máa dúró lórí ìtúsílẹ̀ tiwa, oko ẹrú tiwọn. Tá a bá wo ohun tó lọ ní orílẹ̀-èdè Israel lọ́jọ́ tòní, ọ̀pọ̀lọpọ̀ ló ń fi ojú lásán wọ́n fi ń wo ohun tó ń lọ, ṣùgbọ́n kò sí ohun tó ń lọ lórílẹ̀-èdè ayé tí Ọlọ́run ò ti kọ sílẹ̀ wípé báyìí ni ohun gbogbo ṣe máa ṣẹlẹ̀, báyìí ni ohun gbogbo ṣe máa rí. Tá a bá lọ sínú ìwé mímọ́, ká wo nǹkan tí Ọlọ́run sọ nípa ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Israeli lọ́jọ́ tòní láàárín àwọn ìran Palestinians àti àwọn ìran Ashkenazi tó ń pera wọn ní Jew. Wọ́n ń ṣe Jew, àwọn kọ́ ni Jew. Àwọn ọmọ Yorùbá, àwa ni ìran Jew, ìran Judah. Nínú Judah wọ́n ti mú Jew jáde. Ṣùgbọ́n kí ló dé tí ohun gbogbo tó ń lọ, kí ló dé tí gbogbo ẹ̀hún, kí ló dé tí dààmú fi wà lórílẹ̀‐èdè Israeli àti ọ̀dọ̀ àwọn Palestinians?
Ìdí tí ìdààmú fi wà ńbẹ̀ ni wípé àwọn méjèèjì wọ́n jalè ilẹ̀ ni. Àwọn méjèèjì wọ́n kó wa lẹ́rú. Ọlọ́run dẹ̀ sọ wípé ìjìyà ipò wọn kó wa lẹ́rú, wọ́n jalè ilẹ̀, ìjìyà nípò máa kọ ojú idà wọn síra. Idà yẹn wọ́n máa fi rẹ́yìn ara wọn. Nígbà tó bá rí rẹ́yìn ara wọn yẹn, ilẹ̀ yẹn ní ìsìn Ọlọ́run sọ pé ó máa di tiwa. Ilẹ̀ Israẹli ni o, àti ilẹ̀ Gaza ni o, gbogbo ẹ̀ pátápátá Ọlọ́run sọ pé tiwa tiwa ni gbogbo ẹ̀. Ṣùgbọ́n ó má dàbí pé ọ̀rọ̀ tó jẹ́ pé mo kàn mo rò ó sọ ni. A máa lọ sínú ìwé mímọ́, a máa gbọ́ nǹkan tí Ọlọ́run sọ nípa ẹ̀. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, mo fẹ́ ká wo àwọn video clips tí máa fi sí ojú fọ́nrán wa, bí wọ́n ṣe kó wa lẹ́rú, bí wọ́n ṣe fìyà jẹ wá, ohun tó ń jẹ́ kí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Israeli àti àwọn Palestinian lénìí, ohun tó jẹ́ kó ṣẹlẹ̀ títorí ìyà tán fi jẹ wá, a máa rí nínú àwọn fídíò yìí. Ṣùgbọ́n kí ọ̀rọ̀ yìí lè yé wa dáadáa, fídíò tí màá kọ́kọ́ ṣò fún wa ni pé bí àwọn ọmọ Yorùbá bá ṣe jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, àwa ni ẹ̀yà Júdà, ẹ̀yà ládéládé, ẹ̀yà tí King David, King Solomon, King Asa, Jésù Kristi Olúwa olùgbàlà wa tó ti wá, ó ní ẹ̀yà Júdà. Ìdílé tá a fi máa ń pera wa ní ọmọ ládéládé. Kí ètò yìí kó lè yé wa dáadáa, màá kọ́kọ́ play fídíò tó máa sọ bá a ṣe jẹ́ ọmọ Júdà. Lẹ́yìn ìgbà yẹn, màá play àwọn fídíò yòókù, màá tún wá sọ̀rọ̀ lórí àwọn fídíò yẹn. Bẹ níwájú wa yìí, mo fẹ́ ká wo orúkọ tí àwọn ọmọ Yorùbá ń jẹ́ kí wọ́n tó yí orúkọ yẹn padà sí Yorùbá. Ní before 1731, kò sí nǹkan tó ń jẹ́ orúkọ Yorùbá. Before 1731, kò sí orúkọ tó ń jẹ́ Yorùbá. Samuel Ajayi Crowther, nígbà tó bẹ̀rẹ̀ sí túmọ̀ Bible, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní Samuel Ajayi Crowther túmọ̀, orúkọ Yorùbá wà lára ẹ̀, ṣùgbọ́n ó túmọ̀ ẹ̀ ní sí modern Yorùbá. Ó túmọ̀ ẹ̀ sí modern Yorùbá ní èdè tí àwa bàbá bàbá wa ti máa ń lò, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa ti ń gbàgbé, nítorí pé Hebrew ó ní àwa ọmọ Yorùbá ń sọ, Hebrew language ó ní àwa ọmọ Yorùbá àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Israeli tó wà ní West Africa, South Africa, East Africa, Hebrew là ń sọ. Hebrew language kì í ṣe èdè kan, kò sí èdè tó ní dialect kan. Ó lè kẹ́ tó rí èdè kan tó ní dialect. So àwọn tó wà lórílẹ̀‐èdè Israeli ní ìsìn tí wọ́n sọ pé wọ́n ń sọ Hebrew, tí wọ́n sọ pé wọ́n ń sọ Hebrew language, kì í ṣe Hebrew wọ́n ń sọ, Yiddish òun ni wọ́n ń pe èdè tí wọ́n ń sọ, Yiddish, èdè tó yẹ pé àwọn fúnra wọn ló form ẹ̀. Hebrew language ó jẹ́ many dialects bí African dialect ṣe wà, èyí tó yẹ pé àwọn ọmọ Yorùbá à ń sọ ọ̀kan lára Hebrew language. Yehuda ó ní the former name tó ń pe Yorùbá. Yehuda ó ní wọ́n gbé sí Yorùbá. Tá a bá gbọ́ Yehuda Yorùbá, Yehuda Yorùbá, a máa rí pé orúkọ kan náà là ń pè, ọ̀rọ̀ kan náà là ń pè. Wọ́n kàn change ẹ̀ sí modern world ni, nítorí pé bí àwọn ọmọ Yorùbá bá ṣe ń kò lóko ẹrú kan tá ń bọ́ sóko ẹrú mi, ó ní à ń gbàgbé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá tá a ti sọ tipẹ́, a gbàgbé ẹ̀. Tẹ́ bá lọ sílẹ̀ Benin ní ìsìn, ẹ máa gbọ́ àwọn kan tó ń sọ Yorùbá ní another dialect tó yẹ pé tó bá ó ní àwọn ọ̀rọ̀ kan tó máa sọ tó yẹ pé ìwọ tó jọ́mọ Yorùbá, ọ̀rọ̀ yẹn ò lè yí ẹ. So Yehuda gangan ni wọ́n ń pe Yorùbá tẹ́lẹ̀. Yehuda ó ní àwọn English change ní èdè tiwọn tó ń pè ní Judah. Judah, lẹ́tà J níbi Judah tàwọn English yẹn, kò sí lẹ́tà J tẹ́lẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ form lẹ́tà J ni, kò pẹ́ tán form lẹ́tà J. Originally, Y ni wọ́n ń lò fún Judah. Bó mọ̀ ẹ́ pé English yẹn, Judah yẹn, Y ló yẹ kó wà ń bẹ̀, Judah. Tá bá wo Yehuda tí ń ṣe ancient Hebrew, Yehuda àti Yorùbá, ìkan náà méjèèjì. Yehuda, Yorùbá, àwa ní ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, ẹ̀yà ládéládé, ẹ̀yà tí Jésù Kristi Olúwa wa ti wá, ẹ̀yà tí Jésù Kristi Olúwa wa ti wá, ẹ̀yà Júdà. Ìdílé tí wọ́n ṣe máa ń pè ní Lion of Judah, Lion of Judah, nítorí pé Yorùbá ní Jésù Kristi, Yorùbá ó ní Jésù Kristi. Ìdílé tó yẹ pé Ọlọ́run yàn án gẹ́gẹ́ bí ẹni tó máa jọba ní orílẹ̀-èdè ayé àti gẹ́gẹ́ bí ẹni tó máa jẹ́ olórí àwọn ọba Yorùbá, nítorí pé ọba pọ̀ nílẹ̀ Yorùbá. So ìdí tí wọ́n ṣe ń pe Jésù ní King of Kings, King of Kings, ó ní pé òun ló máa jẹ́ number one king, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé Aláàfin of Ifẹ̀, bí ọba Ifẹ̀ mọ́ ẹ sọ pé ó jẹ́ number one king, Jésù máa jẹ́ number one king, tó yẹ pé àwọn ọba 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 máa wà lábẹ́. Bẹ́ẹ̀ ni nígbà tí Jésù bá padà wá second time, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́. Kí n lọ sínú ìwé yìí, kí n sọ orúkọ tí àwọn ọmọ Yorùbá, kí n ẹ̀rí tó máa dá wa lójú pé àwa ní ìran Júdà, ìran Yehuda, ìran Yorùbá. Ìwé tó wà wájú wa kì í ṣe èmi ni mo compile, àwọn òyìnbó náà ló compile, àwọn òyìnbó ló compile. Màá sọ, ó wà wájú wa, tá a bá wo ibi tí wọ́n sọ pé edited by R. H. and Joseph Loxton, R. H. and Joseph Loxton, Louisiana State University Press, Baton Rouge and London. Ibi tí wọ́n ti edit ẹ̀ ní àwọn tó compile, Louisiana State University. Wọ́n pé the ships that came from Judah, àwọn ọkọ̀ ojú omi tó wá láti orílẹ̀-èdè Judah. Wọ́n pé on page 67 of this publication are the notes of a white slaver recalling the inventory of human beings on a cargo ship. Let's see what he writes. He writes that 16 slave trading ships arrived from Senegal region. Six ships came from Judah. Ẹ gbọ́, wọ́n pé six ships came from Judah. Six ships, ọkọ̀ ojú omi mẹ́fà wá láti orílẹ̀-èdè Judah, and landed at the mouth of the Mississippi. And in 1731, one ship from Judah landed 464 slaves at the mouth of the Mississippi. Wọ́n pé on page 69, it states that the Company of Indiana had a trading post at Judah. Ṣé ń gbọ́? Had a trading post at Judah, Gulf of Benin, Gulf of Benin, Gulf of Benin, ilẹ̀ Benin, Republic of Benin. Kí àwọn orílẹ̀-èdè amúnisìn kan tó pín ilẹ̀ Yorùbá, Benin Republic àti ìlú Èkó àti ilẹ̀ Yorùbá, ẹyọ kan ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tìtorí omi tó wà lẹ́kọ̀ọ́ àti omi tó wà ní Benin, Àwọn British àtàwọn French, wọ́n pín omi yẹn láàrin ara wọn. Àwọn British mú omi ti Èkó, àwọn French mú omi ti Benin. Ìdí rẹ̀, ara ìdí tí wọ́n ṣe pín ilẹ̀ Yorùbá nìyẹn. Benin Republic àti ilẹ̀ Yorùbá, ẹyọ kan ni wọ́n. Ṣùgbọ́n tìtorí kó má jẹ́ pé àwọn British ló ń jàǹfààní omi Èkó àti omi Benin, kó má jẹ́ pé àwọn French ló ń jàǹfààní omi Benin àti omi Èkó, wọ́n pín láàrin ara wọn. Ní Berlin, wọ́n ti pín láti Berlin Conference ní 1885, nígbà tí wọ́n ṣe kíni, tó gbìmọ̀ pọ̀, tó sọ pé kí àwọn pín orílẹ̀-èdè Áfíríkà láàrin ara wọn fún economic benefit wọn, láti loot, láti jalè, láti ṣe gbogbo ètò wù wọ́n. Ìwé yìí sọ fún wa wípé orúkọ tá ń jẹ́ nígbà táwọn amúnisìn wá bá wa, Judah tí ń ṣe èdè òyìnbó, Hilda tí ń ṣe èdè French, Wida tí ń ṣe èdè Portuguese, àbí Ajuda, àwọn kan tó máa pè ní Fida, tábà rí mọ́yẹ translate ìdí eléyìí kan, ó tún sọ fún wa wípé Yorùbá àti Yehuda, translation ni wọ́n change it from Yehuda to Yorùbá. Yehuda, Yorùbá, ẹ kọ sílẹ̀, ẹ máa rí pé almost the same pronunciation, the same word ni, the same pronunciation, the same word, kò sí yàtọ̀. So wọ́n sọ pé the company of India had trading posts at Judah, Gulf of Benin. Ẹ jẹ́ ká tún lọ sínú péjì míì, ká wo nǹkan tí wọ́n sọ nínú péjì yẹn náà kó lè dá wa lójú. Kí wọ́n sọ nínú péjì? Wọ́n pé with all the nations of Europe, the Portuguese was taking the upper hand at Judah. Northwestern University, Boston University and Louisiana State University have it in their possession documents recalling the slave coast of Africa, Judah. Recalling the slave coast of Africa, Judah. Ẹ gbọ́, the slave coast of Africa, Judah. If you won't believe me, surely you will believe academia. Aren't they supposed to be the caretaker of the truth? You also have a town named Ajuda. Èdè Portuguese nìyẹn. You also have a town named Ajuda. Èdè Portuguese nìyẹn. That was in existence before the Portuguese ever set foot on West African soil. Ṣé ń gbọ́? Wọ́n pé you also have a town named Ajuda that was in existence before the Portuguese ever set foot on West Africa. Ní ìsìn, kí wọ́n pe gbogbo region ilẹ̀ Yorùbá tabaka further. Wọ́n pé the kingdom of Ajuda, ṣé ń gbọ́, orílẹ̀-èdè àwọn Judah, the kingdom of Ajuda, slave coast, gbogbo ibi tí wọ́n ti kó wa lẹ́rú, was controlled by the British, and all of these black Jews, ṣé ń gbọ́, àwa ni wọ́n ń pè ní black Jews. Kí àwọn amúnisìn kan tó tún ṣe kí ni, wọ́n yí mọ́ wa lọ́wọ́ páwọn ní ìran Jew, nítorí pé tẹ́ bá sọ pé àwọn ní ìran Jew ní ìsìn, ẹ máa believe pé àwọn ní ọ̀dọ̀ wọn ni Jésù ti jáde. Meanwhile, àwọn ò gba Jésù gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí Olúwa. Àwọn ìran òyìnbó tó ń pera wọn jù yẹn, wọn ò gba Jésù gẹ́gẹ́ bí Olúwa. Yorùbá ni Jésù Kristi, ìran Júdà, ìran Júdà ni Jésù ti wá. Ìran Júdà, gbogbo wa tá a jẹ́ ọmọ Júdà, ìran Júdà ni Jésù ti wá. Ẹ́ Wọ́n pé the kingdom of Judah, orílẹ̀-èdè Judah, slave coast, gbogbo ibi tí wọ́n ti kó ẹrú, was controlled by the British, and all of these black Jews came pouring into British colony. Kí ló ṣẹlẹ̀ nígbà tí àwọn British bẹ̀rẹ̀ sí colonize wa? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n ti scatter káàkiri gbogbo ayé, àwọn náà padà wá sórílẹ̀-èdè Yorùbá. Nínú ẹ̀ ní àwọn Brazilians. Ẹ bá rí, tẹ bá lọ, tẹ bá délùú Èkó nísìn, ẹ rí àwọn ara àwọn èèyàn wa tó padà láti Brazil. Àwọn ni àwọn náà, àwọn ni wọ́n ń pè ní black Jews came pouring into British colonies. Àwọn ló padà wá sí orílẹ̀-èdè wọn. So ní ìsìn, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Benin, memorial site tí wọ́n preserve sílẹ̀.
Remnants remain
Memorial site tí wọ́n preserve sílẹ̀ lórílẹ̀-èdè Benin
Remnants remain in Ouidah's landscape and architecture. Remnants remain in
ó yìí di orúkọ Judah mú, orúkọ tí a ń jẹ́, orúkọ tá a ń jẹ́ nígbà yẹn.
in Ouidah's Remnants remain in Remnants remain in
Orílẹ̀-èdè Benin ó yìí ní memorial site níbẹ̀.
Ouidah's landscape and architecture.
Memorial site, orúkọ tá ń jẹ́ ó ní tẹ́ bá wò site historic do Hilda.
Ouidah's landscape and Remnants remain in Ouidah's landscape and Landscape and
Hilda tí wọ́n Hilda eléyìí nìsín, French wọ́n fi kọ́.
Remnants remain
Ní English, Judah.
Remnants remain in
Ní French, Hilda. Ní Portuguese, Wida àbí Ajuda àbí Fida.
Remnants remain in Ouidah's landscape and architecture.
Tẹ́lẹ̀ Dèní bí mo ṣe sọ̀rọ̀ yìí, historical site wà nínú Benin, orúkọ tá ń jẹ́ gangan kí wọ́n tó yí láti Yehuda sí Yorùbá. Yehuda àti Yorùbá is the same word. Ṣùgbọ́n nígbà tí Samuel Ajayi Crowther translate Bible, Bible nìkan kọ́ ló translate, ó translate so many words. Ara kan tí àwọn òyìnbó tún lò fún, tí wọ́n lo Samuel Ajayi Crowther fún, ó ní láti translate àwọn orúkọ kan. Ilẹ̀ Yorùbá, Yehuda, Hilda, òun náà the same orúkọ nílẹ̀ Benin. Tẹ́ bá lọ sílẹ̀ Benin nísìn, àwọn tó wà nílẹ̀ Benin tó wà ní area yìí nísìn, wọ́n máa mọ̀ orúkọ tá ń jẹ́ nígbà tí àwọn amúnisìn wá, kí wọ́n tó change orúkọ yẹn sí orúkọ Yorùbá. Yehuda là ń jẹ́, English Judah, French Hilda, Portuguese Wida or Fida or Ajuda. So kí ló dé tí mo ṣe ṣàlàyé orúkọ tá ń jẹ́ nínú ètò yìí? Àwọn nǹkan tá a máa sọ òun ló máa jẹ́ kí ètò yìí kó yé wa dáadáa pé àwa ní ọmọ ìlérí, ìlérí tí Ọlọ́run ní fún wa, májẹ̀mú tí Ọlọ́run ní wípé nígbà ìkẹyìn ó máa tú wa sílẹ̀ lóko ẹrú. Tá a bá mọ ọmọ ẹni tí a jẹ́, gbogbo ohun tó ń lọ tó wà nínú ìwé mímọ́, ọ̀pọ̀lọpọ̀ máa ń pé àwọn òyìnbó ló kọ́ o, àwọn òyìnbó ló ṣe léyìí o. Kì í ṣe òyìnbó ló kọ Báíbù, ìtàn tiwa ní ìtàn tí àwọn òyìnbó ṣe kí ni wọ́n gbà lọ́wọ́ wa gẹ́gẹ́ bí adé. Ṣé ọgbẹ́ tó bá gba ìwé mímọ́ yẹn ní ìsìn, bígbà kan gba adé lọ́wọ́ yẹn ni. Wọ́n wá sọ fún ẹni tó ń gba adé lọ́wọ́ ẹ̀ pé wò adé yìí, èmi mo mà ní adé yìí. Ṣùgbọ́n torí pé ìwọ ní ìsìn ó ti gbàgbé ìtàn ẹ, o ò mọ̀ tán ẹ mọ́, nítorí pé kí wọ́n ṣe, wọ́n make sure pé wọ́n exterminate gbogbo àwọn onímọ̀ tó wà nílẹ̀ wa. Àwọn tí wọ́n kó lẹ́rú, wọ́n kó wọn lẹ́rú. Àwọn tí wọ́n fẹ́ pa wọ́n, pa gbogbo wọn dànù, débi pé kò sẹ́ni tó mọ ìtàn Yorùbá mọ́, kò sẹ́ni tó mọ̀ páwà ní ọmọ ìlérí mọ́. Kì í ṣe orílẹ̀-èdè Yorùbá nìkan wọ́n ti ṣe, wọ́n ṣe gbogbo orílẹ̀-èdè tí ń ṣe ti ọmọ Israel, West Africa, South Africa, East Africa, wọ́n ṣe ní South America, nítorí pé àwọn náà ọmọ Israel náà ni wọ́n. So wọ́n gba Báíbù, wọ́n pé wo Báíbù ìyàwó alákọ́, wọ́n gba dé, wọ́n gba ìlérí Ọlọ́run lọ́wọ́ yẹn. Ọgbọ́n tí wọ́n máa ń lò nìyẹn. Wọ́n gba ìlérí Ọlọ́run lọ́wọ́ yẹn, lọ́wọ́ yẹn. Wọ́n wá mú ìlérí yẹn, wọ́n gbé wò, àwa la máa ní adé yìí. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé "My people perish for lack of knowledge." Àwọn èèyàn mi ṣègbè láláì nímọ̀. Ṣùgbọ́n torí pé àwa ò ní ìmọ̀ mọ́ wípé ọmọ àyànfẹ́, ọmọ ọba mà ní wá. Ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn máa ń pé òyìnbó ló kọ Báíbù, àwọn wá fi Báíbù kó wa lẹ́rú. Wọn ò fi Báíbù kó wa lẹ́rú. Wọ́n gba Báíbù lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n fi ṣe kí wọ́n fi tàn ẹ́ jẹ pé ẹ̀yin kọ́ lẹ ní Báíbù, ẹ̀yin kọ́ ni ọmọ ìlérí, àwa lọ́mọ ìlérí. Àwọn òde yìí ṣe ọmọ ìlérí, àwa gangan ni ọmọ ìlérí. Ní ìsìn, tá a bá mọ ọmọ ẹni tí a jẹ́, wípé ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì ni wá. Ní ìsìn, tá a bá ka Báíbù, a máa rí gbogbo ìlérí Olúwa. Ó máa yé wa yéké yéké yéké, a ní lè ṣe mistake mọ́. A ní sọ pé àwọn òyìnbó kan ló kọ Báíbù. Òyìnbó wo ló ń jẹ́ Júdà? Kò sí ìran òyìnbó tó ń jẹ́ Júdà. Àwọn gangan ò lè claim ẹ̀, torí pé wọ́n mọ̀ pé ìran Edomite ní gbogbo ìran òyìnbó. Àwọn tó wà lórílẹ̀‐èdè Israel lọ́jọ́ tòní, Edomite ni wọ́n. Kí ni wọ́n máa ń ṣe? Wọ́n máa ń jalè ilẹ̀ ká ni. Ẹ lọ Canada, South Africa, Australia, kí ni wọ́n ṣe? The same thing náà wọ́n ṣe lórílẹ̀‐èdè Israel lọ́jọ́ tòní. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun máa gbẹ̀san lára wọn. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko ní àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Ẹ̀hún fídíò tí mo play yẹn, ó sọ fún wa bí àwọn ọmọ Yorùbá bá a ṣe jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, ẹ̀yà Júdà. Àwọn English wọ́n máa pè ní Judah, àwọn French máa pè ní Wida, àwọn Portuguese Ajuda àbí Wida. Ní kí wọ́n tó yí orúkọ yẹn padà sí, kí wọ́n tó yí orúkọ yẹn sí Yorùbá, Judah gangan la ń jẹ́, kì í ṣe ní òyìnbó bẹ́ẹ̀, ní ancient Hebrew, èyí tí wọ́n ń pè ní Yehuda. Yorùbá, Yehuda, Yorùbá. Ó ṣe pàtàkì fún wa láti mọ ọmọ ẹni tí a jẹ́, kí ohun gbogbo tí máa sọ lórí ètò yìí kó lè yé wa, nítorí pé àwa ní ọmọ ìlérí tí àwọn orílẹ̀-èdè tí wọ́n kó lẹ́rú, tí Ọlọ́run fi dá májẹ̀mú wípé títorí gbogbo ìyà tán fi jẹ wá, òun náà máa gbẹ̀san lára wọn. Òun ló ń jẹ́ kí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Israel lọ́jọ́ tòní kó máa ṣẹlẹ̀. Ẹ ká tún wo fídíò tí máa play ní ìsìn. Lẹ́yìn fídíò yẹn, màá sọ ọ̀rọ̀ díẹ̀ nípa ìlérí tí Ọlọ́run ti dá nípa àwọn orílẹ̀-èdè tí wọ́n kọjú ìjà síra wọn lọ́jọ́ tòní.
Trade that featured American and European merchants. The British, Portuguese, Dutch, French, Spaniards, and Danes of Denmark were involved in the oceanic trade in African men, women, and children, which lasted from the mid-16th century until the 1860s. At this time, more than 15 million Africans were enslaved and transported to the Americas. Only 10 to 12 million would make it through the sea to face a life of harsh labor, discrimination, and abuse. While the transatlantic slave trade is well known, taught in school, another form of slavery that was just as devastating has been kept secret. This other trade remains largely ignored, and at times has even been treated as a taboo subject, despite being a key component of African history owing to the devastating impact it has had on the continent, its generations, and its people's way of life. In this video, we are going to talk about the Arab Muslim slave trade. We will take a look at the Trans-Saharan slave trade in particular, where Arabs would raid, capture, and enslave even fellow Arabs and Muslims just because they had black skin. How Arabs justified these deeds using verses from their holy scripture, and how the slave trade still exists today. Arab Muslim slave trade, also known as the Trans-Saharan trade or Eastern slave trade, is noted as the longest slave trade, having occurred for more than 1,300 years, while taking millions of Africans away from their continent to work in foreign lands in the most inhumane conditions. Scholars have christened it a veiled genocide, attributing the tagline to the most humiliating and near-death experience slaves were subjected to, from capture in slave markets to labor fields abroad and the harrowing journey in between.
While official figures on the exact number of slaves captured from Africa and the Trans-Sahara trade are contested, most scholars put the estimate at about 9 million. Garamantes, an ancient civilization based primarily in the southern region of Libya, relied heavily on slave labor from sub-Saharan Africa. They used slaves in their own communities to construct and maintain underground irrigation systems known to Berbers as Foggara. Ancient Greek historian Herodotus recorded in the 5th century BC that the Garamantes enslaved cave-dwelling Ethiopians, known as Troglodytae, chasing them with chariots. In the early Roman Empire, the city of Lepcis established a slave market to buy and sell slaves from the Bantu African interior. In the 5th century AD, Roman Carthage was trading in black slaves brought across the Sahara. The empire imposed customs tax on the trade of slaves. Black slaves seem to have been valued as household slaves for their exotic appearance. Some historians argue that the scale of slave trade in this period may have been higher than medieval times due to the high demand for slaves in the Roman Empire. However, the slave trade through the Sahara in antiquity may have been small and rare, as Saharan trade didn't reach large dimensions until the Arabs and Berbers introduced large numbers of camels into the desert. The trans-Saharan slave trade, established in antiquity, continued during the Middle Ages. Following the early 8th century conquest of North Africa, Arabs, Berbers, and other ethnic groups ventured into sub-Saharan Africa first, along the Nile Valley towards Nubia, and also across the Sahara towards West Africa. They were interested in the trans-Saharan trade, especially in slaves, as there was a constant demand for slaves in the Eastern Arab nations and Constantinople. The Muslim slave traders distinguished themselves from the peoples on the other side of the Sahara, referring to these African populations as Zanj or Sudan.
Gẹ́gẹ́ bá a ṣe rí lórí amóhùnmáwòrán wa, àwọn iṣẹ́ burúkú, iṣẹ́ ibi tó ń ṣe sí wa, òun ló ń fa gbogbo ohun tó ń lọ ní orílẹ̀-èdè Israel àti Palestinian lọ́jọ́ tòní. Màá lọ sínú ìwé mímọ́, màá ka díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ Olúwa tó ń bẹ níwájú wa. Ìlérí tí Ọlọ́run ní nípa gbogbo àwọn orílẹ̀-èdè yìí, tí ohun gbogbo tó ń lọ, gbogbo rògbòdìyàn tó ń lọ níbẹ̀ tó fi ń ṣẹlẹ̀ ní ìsìn. Tá bá wo Isaiah chapter 46 verse 9, kí ló sọ? Ọlọ́run sọ wípé, "Remember the former things of old, for I am God, and there is none else. I am God, and there is none like me, declaring the end from the beginning, and from ancient times the things that are not yet done, saying, My counsel shall stand, and I will do all my pleasure." Gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ, Ọlọ́run sọ pé ohun tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú, òun nìkan ló ní agbára àti sọ láti ìbẹ̀rẹ̀ ayé wá. Kí ni wàá sọ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Israel àti orílẹ̀-èdè àwọn Palestinian lọ́jọ́ tòní? Tá bá lọ sí Book of Zephaniah chapter 2 verse 4, kí ló sọ? Ó sọ pé, "For Gaza shall be forsaken." Ó ní orílẹ̀-èdè tí àwọn tá ń pè ní ìran Israeli, ìran Jew, tí wọ́n lọ ń bọ́ǹbù lọ́jọ́ tòní. Àwọn tá ń pè ní Israeli, wọ́n ń ṣe ìran Israeli, Ashkenazi ni wọ́n. Wọ́n lọ jalè ilẹ̀ ni. Ó wà lára nǹkan tó ń fa gbogbo ìrògbòdìyàn tó ń lọ níbẹ̀, nítorí pé kí ni? Ọlọ́run sọ pé ó máa gbẹ̀san fún gbogbo iṣẹ́ ibi tí wọ́n ṣe. Àwọn tá ń pè ní Israeli lọ́jọ́ tó ń dá ń pè ní Jew, wọ́n wà lára àwọn tó kó wa lẹ́rú. In fact, ọkọ̀ ẹrú tí wọn ló pọ̀ jù, àwọn ló dominate òwò ẹrú. Àwọn tá ń pè ní Israeli lọ́jọ́ tòní, àwọn ló dominate òwò ẹrú. Nínú gbogbo ọkọ̀ tó ń fi ń kó ẹrú, Àwọn nìkan ní 300 ships tí wọ́n fi ń ṣe òwò ẹrú tó máa wá sí orílẹ̀-èdè Africa, West Africa. Wọ́n máa kó ẹrú, wọ́n máa lọ tà l'Amẹ́ríkà, Caribbean, all over the world. So kí ló wá ń ṣẹlẹ̀ ní ìsìn? Àwọn orílẹ̀-èdè méjì tó kó wa lẹ́rú, àwọn Palestinians náà, àwọn náà ti kó wa lẹ́rú. Tẹ́gbẹ́ngbà tí wọ́n kó wa lẹ́rú, wọ́n bẹ̀rẹ̀ sí í tà wá fún àwọn òyìnbó, wọ́n bẹ̀rẹ̀ sí í tà wá fún àwọn tí wọ́n jọ ń jagun lọ́jọ́ tòní, àwọn tá ń pè ní Israeli. Ìran òyìnbó ni wọ́n, one section of òyìnbó ni wọ́n, Ashkenazi. So àwọn ìran Palestinians yìí, nígbà kan rí, àwọn wọ́n kó wa lẹ́rú. Tó bá kó wa lẹ́rú, wọ́n máa ṣe kíni? Wọ́n máa tà wá fún àwọn òyìnbó. Àwọn méjèèjì ni Ọlọ́run wá kọjú dá wọn síra ní ìsìn. Book of Zephaniah chapter 2 verse 4, wọ́n gbé, "For Gaza shall be forsaken and Ashkelon." Níbo ni Ashkelon? Ilẹ̀ Israeli, ibẹ̀ ni Ashkelon wà. Ṣe rí pé ìjìyà tó ń lọ fún àwọn méjèèjì ni ìjìyà tó ń lọ fún àwọn méjèèjì. Ilẹ̀ Israeli ní Ashkelon wà. For Gaza shall be forsaken and Ashkelon a desolation. The same thing tó ń ṣẹlẹ̀ ní Gaza, ó máa ṣẹlẹ̀ náà ní Ashkelon ní ilẹ̀ Israeli, tó yẹ pé kò ní sí gbogbo àwọn tó pera wọn ní Israeli lọ́jọ́ tòní, wọ́n máa sápò lórí ilẹ̀ yẹn, wọn ò ní lè gbé bẹ̀ mọ́. They shall drive out Ashdod. Ashdod náà ilẹ̀ Israeli náà ni. At the noonday, ìwé mọ́ pé ní ìrọ̀lẹ́ òun ni wọ́n máa drive out gbogbo àwọn tó wà lórílẹ̀‐èdè Ashdod. Ilẹ̀ Israeli náà ní Ashdod. Tá bá wo, tá bá lọ, tá bá gbé map, á rí ibi tí Ashdod wà. Map of Israel, á rí ibi tí Ashdod wà. And they shall drive out Ashdod at noonday, and Ekron shall be rooted up, and Ekron shall be rooted up. Ekron náà, níbo ni Ekron wà? Ilẹ̀ Israeli náà ní ilẹ̀ Ekron náà wà. Ashkelon, Ashdod, Ekron, ilẹ̀ Israeli gbogbo ẹ̀ wà. Kí ni Ọlọ́run kó máa ṣe? Ó máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ọlọ́run kó máa wipe out mẹ́ totally, nítorí pé gbogbo àwọn Arab nations ní ìsìn wọ́n máa parapọ̀. Kí ni wọ́n máa ṣe? Wọ́n máa lọ sọ àkàrà iná, àkàrà olóró, wọ́n máa sọ sí Ashkelon, wọ́n máa sọ sí Ashdod, wọ́n máa sọ sí Ekron. Gbogbo ibi tí mo dárúkọ yìí, orí ilẹ̀ Israeli náà wọ́n wà. Ọgbẹ́, woe unto the inhabitants of the sea coast, the nation of the Cherethites. The word of the Lord is against you, O Canaan, the land of the Philistines, àwọn náà Palestinians. O Canaan, the land of the Philistines, I will even destroy thee, that there shall be no inhabitant. Kí ni ìlérí Ọlọ́run fún àwọn Palestinians? Ó sọ pé, "I will even destroy thee, that there shall be no more inhabitant." Kí ló ń ṣẹlẹ̀ tá a ní lọ́jọ́ tòní? Àwọn èyí tá ń pè ní Israeli tó yẹ pé Ashkenazi ni wọ́n. Wọ́n lọ pé àwọn fẹ́ wipe out Gaza, àwọn fẹ́ wipe it out totally, tó yẹ pé kò ní sí ìran Palestinians kan tó yẹ pé wọ́n lè gbé bẹ̀ mọ́. Ọ máa ka Zephaniah chapter 2 verse 5 again. Woe unto the inhabitants of the sea coast. Tá bá wo Palestinian, a máa rí pé ẹ̀gbẹ́ omi gangan ló wà, ẹ̀gbẹ́ omi. Ká mọ bí ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe lágbára tó. Woe unto the inhabitants of the sea coast. Kí ni meaning woe? Woe meaning ìparun, destruction.
Ìparun fún gbogbo àwọn tó wà níbi ẹ̀bá odò. Ìparun ilẹ̀ Gaza nìyẹn. Woe unto the inhabitants of the sea coast, the nation of the Cherethites. The word of the Lord is against you, O Canaan, the land of the Philistines. I will even destroy thee, that there shall be no more inhabitant. Gẹ́gẹ́ bí ìlérí tí àwọn tá ń pè ní Israeli ṣe, wọ́n pa àwọn fẹ́ wipe ibẹ̀ yẹn out. Ṣùgbọ́n kì í ṣe àwọn ló ń ṣiṣẹ́ yẹn, ọba òkè fúnra ẹ̀ ló ń ṣiṣẹ́ yẹn. Kí ni ọba òkè ń ṣe? Ọba òkè ń kọjú dá wọn síra. The same thing náà, àwọn ìran Árábù tó kó táwọn tó jẹ́ pé àwọn náà kó wa lẹ́rú, àwọn náà máa ṣe kí ni? Wọ́n máa gbógun ti ilẹ̀ Israeli débi pé àwọn méjèèjì, ilẹ̀ Israeli àti ilẹ̀ Gaza, kò ní ṣe gbé fún wọn mọ́. Lẹ́yìn ìgbà tí àwọn bá kúrò lórí ilẹ̀ yẹn, Ọlọ́run sọ pé ìgbà yẹn ilẹ̀ yẹn ló máa, ìgbà yẹn ní ilẹ̀ yẹn máa di tiwa. Nígbà tí wọ́n bá kó Gaza àti ilẹ̀ Israeli, tiwa ní méjèèjì. Kí ló ṣẹlẹ̀ nígbà tí àwọn Roman Empire tí wọ́n invade wa? A sá kúrò lórí ilẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wa sá lọ sí West Africa, a bẹ̀rẹ̀ sí ní establish new country. Ṣùgbọ́n náà sọ pé nígbà ìkẹyìn, òun fẹ́ dá ìlérí tó ń ṣe fún Abraham, òun fẹ́ dá padà. Àwa dẹ̀ ní ọmọ Judah, ọ̀kan lára ẹ̀yà 12 Israeli, tó jẹ́ pé ìlérí ilẹ̀ Israeli àti Gaza, Ọlọ́run sọ pé tiwa ni ilẹ̀ méjèèjì. Màá tún wá lọ sí Book of Amos chapter 1. Kí ló sọ? Ọpẹ́, thus say the Lord, for three transgressions of Gaza. Eléyìí ni ẹ̀ṣẹ̀ tí àwọn Philistines, àwọn Palestinians, ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, bí wọ́n ṣe kó wa lẹ́rú, tí wọ́n tà wá fún àwọn òyìnbó. Ọpẹ́, thus saith the Lord, thus saith the Lord, for three transgressions of Gaza and for four, I will not turn away the punishment thereof, because they carried away captive the whole captivity, to deliver them up to Edom. But I will send a fire on the wall of Gaza, which shall devour the palaces thereof. And I will cut off the inhabitant from Ashdod, and him that holdeth the scepter from Ashkelon. And I will turn my hand against Ekron, and the remnant of Philistines shall perish, saith the Lord God. Tá bá gbọ́ nǹkan tí wòlíì Sefaniah sọ àti nǹkan tí wòlíì Amos sọ, a máa rí pé the same thing náà làwọn náà sọ. Ṣùgbọ́n kí ló dé tí Ọlọ́run ṣe ń fi ìyà jẹ àwọn Palestinians? Ọlọ́run pé fún ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, Ọlọ́run pé for the sake, thus saith the Lord, for three transgressions of Gaza and for four, I will not turn away the punishment thereof, because they carried away captive the whole captivity. Àwọn wo ni wọ́n kó lẹ́rú? Àwa ọmọ Israẹli gangan, àwa ọmọ Yorùbá àti ẹ̀yà 11 yòókù, wọ́n kó wa lẹ́rú. Kí ni wọ́n á ṣe? Wọ́n deliver wa fáwọn òyìnbó, to deliver them up to Edom. Àwọn ìran òyìnbó ní Edomite. Àwọn ìran òyìnbó, àwọn ní Edomite. To deliver them up to Edom. Ìdílé tí Ọlọ́run ṣe ń fi ìyà jẹ wọ́n, Ọlọ́run ṣe kí ni? Ó kọjú dá wọn síra. Àwọn tá ń pè ní Israel lọ́jọ́ tó ń jẹ́ pé Ashkenazi ni wọ́n, wọ́n máa fi ìyà jẹ Gaza. Àwọn Arab náà wá ṣe kí ni? Gbogbo Arab nation wá ṣe kí ni? Àwọn náà wá parapọ̀, wọ́n máa fìyà jẹ àwọn tó wà lórílẹ̀‐èdè Israel lọ́jọ́ tòní. Gbogbo àwọn cities tí àwọn Arab máa bomb, ó ní ó wà nínú Book of Zephaniah àti Book of Amos. Ó pé Ashdod and Ashkelon a desolation. They shall drive out Ashdod, and Ekron shall be rooted up. Gbogbo àwọn cities yẹn, orílẹ̀-èdè Israel ni wọ́n wà. So kí ló ṣẹlẹ̀? Idà Israeli against Gaza, idà Gaza, àwọn Philistines, àwọn Arab against àwọn tá ń pè ní Jew lọ́jọ́ tòní. Tá bá tún lọ sí Book of Isaiah chapter 14, kí ló sọ? Ọ pé, "Howl, O gate, cry, O city, thou whole Palestinian art dissolved. For there shall come from the north a smoke, and none shall be alone in his appointed time." Ọlọ́run sọ wípé gbogbo àwọn tó wà ní orílẹ̀-èdè àwọn, gbogbo àwọn Palestinian lọ́jọ́ tòní, Ọlọ́run pé ó máa dissolve gbogbo ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn máa parẹ́. Ọgbẹ́ nítorí pé kí ni? Àwọn kan máa wá láti north. Àwọn wo ni Northern Army? Àwọn ní America, àwọn ní Northern Army. Ọ pé for there shall come from the north, àwọn ní America. Kí ló ń ṣẹlẹ̀ nísìn? America ń support àwọn tá ń pè ní Israel lọ́jọ́ tòní. Ọ pé a smoke, kí ni smoke yẹn? Ó ní intercontinental ballistic missiles, intercontinental ballistic missiles. And none shall be alone in his appointed time. Wọ́n pé àwọn àkàrà iná yẹn, àwọn missiles yẹn, kò sí èyí tó máa fail nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jù sí orílẹ̀-èdè àwọn Palestinian, orílẹ̀-èdè àwọn Palestinians. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yin àwọn àkàrà yẹn, àwọn intercontinental ballistic missiles yẹn, kò sí tó máa fail, gbogbo ẹ̀ ló máa hit target. And none shall be alone in his appointed time. Tá bá lọ sí Book of Joel chapter 3, kí ló ń sọ fún wa? Ó ń sọ fún wa gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé títorí àwa ọmọ Yorùbá àti àwọn tí wọ́n kó lẹ́rú ní gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ó ṣe ń ṣẹlẹ̀ sí, ó ṣe ń ṣẹlẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí. Book of Joel chapter 3, ó sọ pé, "For behold, in those days and in that time, when I shall bring again the captivity of Judah and Jerusalem." Ọlọ́run pé òun fẹ́ kó wa padà, òun fẹ́ kó wa kúrò lóko ẹrú. Gbogbo orílẹ̀-èdè tá a wà, gbogbo ẹ̀ la máa fi sílẹ̀. Amẹ́ríkà, Britain, gbogbo ẹ̀, gbogbo bẹ̀yẹn, Ọlọ́run òun fẹ́ tú wa sílẹ̀ lóko ẹrú. Verse 2 sọ pé, "I will also gather all nations and bring them down into the valley of Jehoshaphat, and I will plead with them there for my people and for my heritage Israel, whom they have scattered among the nations and parted my land." Ọlọ́run pé òun fẹ́ tú àwa ọmọ Yorùbá, àwa ẹ̀yà àti ẹ̀yà 11 yòókù, òun fẹ́ tú wa sílẹ̀ lóko ẹrú. Ọlọ́run pé nǹkan tó máa ṣe ni pé òun máa kó gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú yìí àtàwọn tó jalè ilẹ̀ wa. Ẹ̀tabaka ó sọ pé "and parted my land." Àwọn Palestinians àtàwọn tá ń pè ní Israel lọ́jọ́ tòní, ilẹ̀ tí wọ́n wà yẹn kì í ṣe tiwọn. Wọ́n pín láàrin ara wọn ni, wọ́n pín láàrin ara wọn, nítorí pé nígbà kan wọ́n parapọ̀, àwọn Arab àtàwọn òyìnbó àtàwọn Chinese àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà yòókù. Wọ́n pé, "Let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance." Wọ́n pé ẹ jẹ́ ká lo ọgbọ́n fáwọn ọmọ àyànfẹ́ yìí kọ́ má mọ̀ páwọn ni ọmọ ìlérí mọ́. Kí ni wọ́n wá ṣe? Wọ́n wá pín ilẹ̀ yẹn láàrin ara wọn.
Àwọn Palestinians àtàwọn tá ń pè ní Israeli lọ́jọ́ tòní, wọ́n ń ṣe ìran Israeli, Ashkenazi ni wọ́n. Ìwé mọ̀ pé "And parted my land." Verse 3, the book of Joel chapter 3 verse 3 sọ pé, "And they have cast lots for my people," ìyẹn ló kó ẹrú o, "and have given a boy for an harlot and sold a girl for wine that they might drink." Gbogbo iṣẹ́ burúkú tí wọ́n ṣe sí wa ní, wọ́n fi àwọn ọmọ wa àgbèrè, wọ́n lu àwọn obìnrin wa fágbèrè. Èyí tó èyí èyí tí èyí tó bá èyí èyí tí èyí tó bá fì láti bóbìnrin lò pọ̀, á kàn mú àwọn ọmọbìnrin wa, á fi ṣe, á ṣe bó ṣe wù ú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa ní orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n bímọ, ẹ bá rí wọn, mixed race ni wọ́n. Wọn ní bàbá wọn mọ bàbá wọn, àwọn bàbá wọn, àwọn òyìnbó tó ti lò wọ́n, wọ́n lò wọ́n bí iṣẹ́ aṣẹ́wó. So wọn mọ bàbá wọn gangan mọ́. And have given a boy for an harlot and sold a girl for wine that they might drink. Ye, and what have ye to do with me, O Tyre and Sidon, and all the coasts of Palestine? Tẹ́rí, ó tún sọ mẹ́yẹ, and all the coasts of Palestine. Wọ́n wà lára àwọn tó ṣiṣẹ́ ibi sí wa. Will ye render me a recompense? And if ye recompense me, swiftly and speedily will I return your recompense upon your own head. Òun ló ń ṣẹlẹ̀ ní ìsìn. Ọlọ́run sọ pé, swiftly and speedily will I return your recompense upon your own head. Ọlọ́run sọ pé gbogbo iṣẹ́ ibi tí wọ́n ṣe sí wa, bọ́n ṣe kó wa lẹ́rú, bọ́n ṣe mú àwọn obìnrin wa tí wọ́n fi wọ́n ṣe àgbèrè, àwọn ọmọ wa tí wọ́n ṣe wọ́n bó ṣe wù wọ́n. Ọlọ́run pé ní ìsìn, pay time la wà yìí, swiftly and speedily will I return your recompense upon your own head. Kí ni recompense? Revenge. Ọlọ́run kó máa ní ìsìn, ìgbà ẹ̀san la wà yìí. Ọgbẹ́, because ye have taken my silver and my gold and have carried into your temple my goodly pleasant things. The children also of Judah, àwọn ọmọ Yorùbá nìyẹn o. Judah, Yehuda, Yorùbá, orúkọ kan náà ni. The children also of Judah and the children of Jerusalem, àwa náà ní Jerusalem, have ye sold unto the Grecians. Àwọn oní Grecians, gbogbo ìran òyìnbó ni wọ́n ń pè ní Grecians nígbà yẹn. Gbogbo ìran òyìnbó pátápátá, àwọn ni wọ́n ń pè ní Grecians. Gbogbo ìgbà tó kó alẹ́, táwọn Palestinians kó alẹ́ rù yìí, wọ́n máa mú wa, wọ́n máa lọ tà wá fáwọn òyìnbó. Wọ́n máa mú wa, wọ́n máa tà wá fáwọn òyìnbó. That ye might remove them far from their border. Ṣe gbọ́? Wọ́n kó wa lẹ́rú lọ sí orílẹ̀-èdè ọ̀tọ̀ jìnnà tí kìí ṣe orílẹ̀-èdè tiwa. So kí ni à ń sọ? Nǹkan tá à ń sọ ni pé ohun tó ń ṣẹlẹ̀ níwájú wa, ìgbà ẹrú tí ìgbà ìtúsílẹ̀ tiwa, ìgbà ẹrú tiwọn ni. Ọlọ́run pé òun fẹ́ gbẹ̀san lára wọn. Kí ni ẹ báwo ni ẹ̀san yẹn ṣe máa wá? Ọlọ́run sọ wípé wọ́n máa kọjú da wọn síra, wọ́n máa kọjú da wọn síra. Òun ni ohun taari tó ń lọ. Ẹ má jẹ́ kí àwọn ọmọ Yorùbá, ẹ má yẹ ká gbè sí ẹ̀yìn ẹnìkankan. Má lọ pé nítorí pé òun practice ẹ̀sìn àwọn Arab, wàá gbè sẹ́yìn wọn. Tó bá gbè sẹ́yìn wọn, wàá farapa. Má lọ pé nítorí pé ó ń ṣe ẹ̀sìn Kírísítíẹ́nì, torí pé ọ̀pọ̀lọpọ̀ Kírísítíẹ́nì wọn ò mọ nǹkan tó wà nínú ìwé mímọ́. Ìwé mímọ́ sọ pé àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Àìnímọ̀ ó jẹ́ kí wọ́n gbè sẹ́yìn àwọn tó kó wọn lẹ́rú. Gbogbo àwọn tó kọjú idà síra wọn lọ́jọ́ tòní, gbogbo wọn pátápátá ló kó yín lẹ́rú. Kì í ṣe pé wọ́n kó yín lẹ́rú nìkan, wọ́n yìí ń kó yín lẹ́rú dìsìn dìsìn. Àwọn ló wà nídìí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Áfíríkà.
Gbogbo ìṣẹ̀lẹ̀, gbogbo ìbàjẹ́ tó wà lórílẹ̀ tí tó ń ṣẹlẹ̀, gbogbo iṣẹ́, gbogbo ibi tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa ní Amẹ́ríkà, all over the world, àwọn ló wà ń di gbogbo ẹ̀. Master plan ni ẹ̀. Wọ́n jọ jókòó pọ̀, wọ́n jọ sọ wọ́n pé, "Let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance." Ara ọgbọ́n tí wọ́n lò, kí wọ́n kó wa lẹ́rú, kí wọ́n da gbogbo àwọn medication burúkú sáàrin wa. Ilẹ̀ wa, ẹ lọ wò ilẹ̀, gbogbo ilẹ̀ tó wà Nàìjíríà, wọ́n ti ra gbogbo ẹ̀. Gbogbo ilẹ̀ tó wà ní Lẹ́kí, ẹ lọ wò wọ́n, àwọn wọn ló wà ń bẹ̀. So many ilẹ̀ wọ́n ti rà ní Lẹ́kí. Most gbogbo important places tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ra gbogbo ẹ̀. Àwọn natural resources wa, àwọn ló ń kó gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò, ní ọ̀fẹ́ lófò wọ́n ń kó gbogbo ẹ̀. Epo wa, àwọn ló ń kó gbogbo ẹ̀. So kí ni Ọlọ́run fẹ́ ṣe ní ìsìn? Ọlọ́run pé òun fẹ́ tú wa sílẹ̀. Book of Joel chapter 3 sọ pé, "For behold, in those days and in that time, when I shall bring again the captivity of Judah and Jerusalem." Ó ní kó fẹ́ tú wa sílẹ̀ lóko ẹrú, ó fẹ́ dá ìkólọ Zioni, ó fẹ́ dá padà. So àwa tá ń gbè sẹ́yìn wọn, ìwọ tó bá gbè sẹ́yìn wọn, tó bá wàá kàn fara pa lásán ni. Lórí ọ̀pọ̀lọpọ̀ alẹ́ máa wá pé, ah, àwọn fẹ́ lọ gbè sẹ́yìn àwọn Palestinian, àwọn fẹ́ lọ gbè sẹ́yìn àwọn Ashkenazi, àwọn tá ń pè ní Israeli. Ìwé wọn pé ẹnikẹ́ni tó bá ti parapọ̀ mọ́ wọn, òun náà máa fara gba idà. Anybody tó bá parapọ̀ mọ́ wọn shall be cut off. Bọ́lá ṣe sọ nìyẹn. So ẹ fi wọ́n lẹ̀, ìdájọ́ Ọlọ́run ló ń lọ lórí wọn. Ìdájọ́ yẹn ni pé nígbà tí wọ́n bá ti bára wọn jà, ilẹ̀ Gaza àti ilẹ̀ Israeli máa ṣòfò. Nígbà tó bá ṣòfò yẹn, ìgbà yẹn ní ilẹ̀ yẹn di tiwa. Nítorí pé kí lọ́lọ́run sọ? Ọlọ́run sọ pé ó máa dá ọ̀pọ̀lọpọ̀ wa, ó máa dá wa padà sí orílẹ̀-èdè, àwọn orílẹ̀-èdè yẹn. Ó máa dá wa padà sáwọn orílẹ̀-èdè yẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ní ìsìn, oko ẹrú tiwọn, ìtúsílẹ̀ tiwa. Kí Ọlọ́run kó bùkún fún wa. Àmì ògo ni fún Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run mọ́. Jehovah Jésù Kristi Olùmọ̀ọ́kẹ́, Olúwa Ọlọ́run, adúpẹ́ ọ̀rọ̀ rẹ. Jọ̀wọ́, àní tẹ́ ọgbọ̀pẹ́ gba iye wa. Olúwa, mú ìlérí rẹ ṣẹ. Orílẹ̀-èdè Yorùbá náà dọ́wọ́ rẹ, ṣe iṣẹ́ náà ní àṣeyege. Àwọn tó ń bẹ nídìí iṣẹ́ náà, dúró tí wọn. Olúwa, má fi wọ́n sílẹ̀ ní ìgbà kan. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ọlọ́run máa ṣùlọ akóbálẹ̀ tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.
Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, get claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, get claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of White as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning he's a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means very voice.
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed ones. Christ is coming back to set free.
We are, yes, we are.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa